Hallelujah. So you don't need to sacrifice anymore. You don't need to shed blood anymore.
O ò nílò láti ta ẹ̀jẹ̀ sílẹ̀ mọ́.
Glory be to God.
Hallelujah.
Hallelujah.
Amen.
These days, you see women, sisters, bro, even bro, they'll say, "Okay, I want to show my chest. Make that style, let it show my cleavage. Make that thing, let it show my legs. Let it show my bum. Let it show this." I saw one. It was so disgusting and so scandalous. This lady, she was endowed. And when I say endowed, I mean like triple me. And she wore a net, like a fisherman net, and nothing under. So a party. This is a world, we live in an era where you need to be careful and you need to guide your mind, guide your heart. The Bible says, with all diligence, because out of it comes the issues of life.
Ayé tí a wà yìí, ó jẹ́
If care is not taken, the Bible says, even the very elect will fall.
Ó jẹ́ ayé tó
If care is not taken, even pastors, even prophets, they are falling.
Ohun tí a A gbọ́dọ̀ kíyè sára dáradára nítorí pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní ayé òde òní ó máa ń mú ènìyàn ṣubú ni.
Glory be to God.
Hallelujah.
Father, uncle, bro, in the house, or listening to me, bro, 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 Abraham, must you sleep with everything in skirts?
Bàbá, ẹ̀gbọ́n, nínú ilé yìí,
This is our family Sunday, isn't it? So I'm talking to everybody.
Gbogbo wa ni màmá wá yìí.
Must you go after everything in skirts?
Ṣé gbogbo tó bá ti wọ sinmi nana ní kó máa tẹ̀lé kiri?
Is everything in skirt made for you?
Ṣé gbogbo ẹ̀ la dá fún ọ ní sáfìṣe ni?
Teachers, lecturers,
Ẹ̀yin olùkọ́,
pastors,
ẹ̀yin olùṣọ́ àgùntàn,
prophets, bishops,
ẹ̀yin wòlíì, ẹ̀yin bíṣọ̀bù.
All these people that come across, that you come across, God brought them to you so that you can be a blessing unto them, not to ensnare them.
Gbogbo àwọn tẹ́ ń bá pàdé yìí, Ọlọ́run mú wọn wá kẹ́ ẹ jẹ́ ìbùkún fún wọn ní kì í ṣe pé láti máa dí wọn jẹ.
Submit your way unto God.
Yọ̀ǹda gbogbo ọ̀nà rẹ fún Ọlọ́run.
Our society needs to be upheld by God's righteousness.
Ìlú wa, òdodo Ọlọ́run la gbọ́dọ̀ fi gbé lékè.
Glory be to God.
Hallelujah.
You can say no to Satan.
Ìwọ lè sọ pé rárá sí Sàtánì.
The Bible says, Paul says, "I can do all things through Christ that strengthens me." All things meaning I can also say no to wrong or to evil.
Pọ́ọ̀lù sọ
If you can do the good, then you can also do no evil.
Pọ́ọ̀lù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé èmi lè ṣe gbogbo nípa agbára tí Ọlọ́run fi fún mi. Ó túmọ̀ sí wípé nínú agbára yìí, ó tún lè sọ pé rárá sí ohun tí kò tọ́ láti ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run.
So that damsel or damsel or the little girl or the little woman or the young woman
Irú arábìnrin tàbí ọmọdébìnrin yìí tàbí a lè pè ní arábìnrin yìí
that God brought your way, you're meant to help. You're meant to mentor. You're meant to nurture. You're meant to take care of. You're meant to foster. And yet you devour them.
Èyí tí Ọlọ́run wá sí ọ̀nà rẹ láti tọ́jú, láti bójútó àti láti kẹ́ pẹ̀lú ìwà pẹ̀lẹ́, ṣùgbọ́n ìwọ ò ṣe bẹ́ẹ̀, níṣe ló gba ògo rẹ̀ tàbí ló yàn jẹ.
Glory be to God.
Hallelujah.
For many, this is the word I receive. For many, no more time for repentance.
Ohun tí mo gbọ́ rè pé fún ọ̀pọ̀lọpọ̀ kò sí àkókò mọ́ fún ìrònúpìwàdà.
One of my friend, bishop, I mean, she's a bishop. So like, I think last month, she lost her husband, so I went for the funeral. And she introduced me to another male bishop. So I was just saying hello to the man. The man actually came from United States or something like that. So we talked, and 2 After I saw on her DP, I saw a picture of her and this bishop, and I'm like, ah, you know, human thinking. I'm like, ah, what's wrong with this woman? Are they dating? You know, she only just lost her husband. What's going on? But lo and behold, when I was on Facebook, somebody posted this man's picture. And I had to call my friend Bishop. I said, "Bishop, what happened?" So he died. I'm like, "What?" He came for somebody else's funeral. He was a bishop. So for some, there is not any more time to repent. So just repent now. Submit your way unto the Lord.
Ohun tí wọ́n ṣe ní àlàyé ní
God can call home anybody, anytime.
òní
Be prepared.
Ní àkókò
Put your house in order. When I say your house in order, I don't mean your mansion. I don't mean your flat. I don't mean your duplex. I am saying your mansion, your house, your body, your life.
Ronúpìwàdà Torí kò sí àkókò mọ́.
Where are you going to end up? Eternal condemnation or eternal life?
Èyí tí ṣe ọkàn rẹ palẹ̀ rẹ̀ mọ́ torí pé àkókò lè tó ní ìgbàkúgbà. Ṣé ọ̀run rere ló jọjú sí tàbí ọ̀run àpáàdì?
Draw near to God, and He will draw near unto you.
Súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́.
Cleanse your hands, ye sinners, and purify your hearts,
Wẹ ọwọ́ rẹ mọ́, ìwọ ẹlẹ́ṣẹ̀.
Ye double-minded.
Rẹ mọ́, ìwọ Ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀.
James 4:8. It is only social chaos that results from permissive will. When everybody begins to do what they want, when everybody begins to do what they feel, when everybody begins to do what the custom, the tradition, or the law of the land says, it is chaotic.
Ohun tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé ẹni tí kò mòye tàbí tí ó ti kùnà, òun ni yóò máa mú ohun tí àṣà àti ìṣe àwùjọ ń ṣe lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí yóò máa fi rin ìrìn àjò ayé rẹ̀.
It's an error.
Èyí kò sì tọ̀nà.
Complete error.
Èyí kò sì tọ̀nà rárá.
The maid servant, her name Hagar, she became pregnant.
Ágárì bá lóyún.
And she was, you know, despised, you know, she despised her mistress
Ìgbà tó lóyún, ó bẹ̀rẹ̀ sí ní gan olúwa rẹ̀.
Because she was puffed up.
Nítorí wípé
One little opportunity.
Àǹfààní kékeré èyí
Are you here today? You've just been given a little opportunity and you're so puffed up.
Ìwọ náà rẹ̀.
Nobody can talk to you. Nobody can chastise you. Nobody can tell you off.